Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo àwọn tó ń wà nílé lóko lẹ́yìn odi. Ẹ wo starch tí ẹ̀ ń wò yìí ní kí Bọ́lá Ahmed Tinubu kó tó gorí oyè. À ń ra starch tí ẹ̀ ń wò yìí ní ₦250 láti orí wholesale ni o, láti orí wholesale tó máa ń cheap. À ń rà ní ₦250. Nísìnyí, starch yìí increase, ó increase, ó increase every day, every day. Now, ìgbà tí a máa débẹ̀ báyìí láàárọ̀, starch ti da ₦950, ₦950. Mo ti sọ, àwa ọmọ Nàìjíríà, pàápàá jùlọ, kò tiẹ̀ sí nǹkan tó kàn mí. Àwa ọmọ Yorùbá ló jẹ ẹ̀mí lógún jù. Àwa la mọ àtúnṣe, àtúnṣe ọwọ́ ara wa ló wà. A mọ nǹkan tó kàn láti ṣe o. Tí irú nǹkan bí eléyìí bá ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè, a mọ ohun tó yẹ ká, a mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ṣùgbọ́n gbogbo wa, a mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wa fọwọ́ rí, gbogbo wa káwọ́ lérí, à ń pariwo, nǹkan tí wọ́n jù, nǹkan tí ṣe kíní kan jù. Kí ló dé? Kí ló dé? ₦950 lórí normal price nísìnyí, mo mọ̀ pé ilé àti wọ́n 1,001. Tí èèyàn bá fẹ́ rà ní normal shop, á ti wọ́n 1,001 láti 250. Kí ló dé? Kí ló dé? Ọmọ Yorùbá, ṣé a lè tú síta ní? Àwọn people yóò pọ̀ jù wá lọ. Ṣé a lè tú síta ká shut down everywhere ni? Eléyìí ti pọ̀ jù. Kí ló dé? Eléyìí ti le jù. Eléyìí ti le jù. Ah ah. Ṣé ó tún máa yá sí tá a tún máa jẹran ara wa ni? Ṣé ó máa yá tá a tún máa jẹran ara wa ni? A dẹ̀ máa ráhùn, a máa ráhùn. Tó bá tó tó àsìkò òṣèlú, ẹ̀ tó máa sá tẹ̀lé wọn kiri. Still náà, ìyà ló dẹ̀ fi ń jẹ yín, ìyà ló fi ń jẹ orí yín tó ń tọ́. Ah, kai. Alhamdulillah.